Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ báyìí o. Wòlíì tún ti jáde lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé, Governor Adémọ́lá Adélékè àti TD Blakes. Wọ́n ní àwọn ti warn Mákindé o, kí wọ́n tún lọ gbẹ́nu lé orí ọ̀rọ̀ politics pé òun fẹ́ di president Nàìjíríà. Wọ́n ní tó wọ́n máa di president Nàìjíríà, kí ní máa léwu gan-an. Wọ́n ti jẹ́ iṣẹ́ yìí kó tó di pé gbogbo ìṣẹ̀lẹ̀ ìjínigbé ṣẹlẹ̀ yìí. Wọ́n ní nǹkan tó yìí máa rí, tójú ẹ̀ máa rí lórí gbogbo ìgbésẹ̀ yìí, ó máa lágbára gidi gan ni. Bẹ́ẹ̀ ni wọ́n fi ohùn ránṣẹ́ sí Adémọ́lá Adélékè. Wọ́n ní kó múra sí Ọ̀ṣun State o, pé ìgbésẹ̀ Ọ̀ṣun State yìí kò máa ní agbára gan. Bẹ́ẹ̀ dẹ̀ ni bàbá ìtútù pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rọ̀ lórí TD Blakes. Wọ́n láwọn rí pé bàbá yìí, àwọn rí pé ó ti kó ẹrù ẹ̀, ó ti ń kangara lọ. Ẹ wọ ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Àti ní bó ṣe ń jáde, òun náà làwọn máa mú wá fún yín. Bàbá ọ̀rọ̀ gbẹ̀dìmọ̀ tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rọ̀. Ẹja àjọgbọ́ prophecy eléyìí lágbára gan. Kẹ́ ẹ máa fòpinion sínú comment.
Gbọ́n tó sọ nínú ìwé Amos.
Listen to what he said in the book of Amos 3 verse 7.
3 verse 7. Olúwa lè ṣe nǹkan láì ṣe pópó kọ́kọ́ sọ fún wòlíì rẹ̀.
Surely the Lord God will do nothing, but he revealeth his secret unto his servant the prophet.
Àsọtẹ́lẹ̀ tó bá ti ọ̀dọ̀ Ọlọ́run wá,
Any prophecy that comes from God, let us be careful.
ẹ jẹ́ á kíyèsí. Má torí ara tó ń kan ẹ́
Don't because you are in pain
kó sòótọ́ ọ̀rọ̀ di irọ́.
and turn the truthful word to lie.
Don't do it.
Má ṣe bẹ́ẹ̀.
Má torí ìlú ò pé ọ.
Don't because the country is not profitable.
Má torí ìjọba ò ṣeun tó o fẹ́
Don't because the government is not doing your desire
kó wá sọ oríṣiríṣi àwọn èèyàn donírọ́.
and turn a lot of people to liars.
Nípasẹ̀ rẹ̀, ìbínú Ọlọ́run á tún máa wá.
Through that, the anger of God will be coming.
Mo ti sọ àfọ̀sọtẹ́lẹ̀ nípa Ṣèyí Mákindé.
I've prophesied about Seyi Makinde.
Mo sọ, mo ní kó má jáde fún president.
I said he should not come out for presidency.
Pé tó bá jáde, á kojú ìṣòro tí ò rí rí nínú politics.
That if he come out, he will meet a problem he has never seen before in politics.
Á dẹ̀ bà gbogbo iṣẹ́ tó ṣe lọ́yọ̀ọ́ jẹ́.
And he will destroy all the works he has done in Oyo State.
Kò tí ì declare ńgbà yẹn o.
He has not declared at that time.
Kò tí ì sọ pé òun fẹ́ jáde.
He has not said he wants to come out.
Mo sọ ti kidnapping yẹn náà.
I said that of that kidnapping.
Mo sọ ti Ọ̀ṣun.
I said that of Osun State.
Mo dẹ̀ tún repeat ẹ̀ lónìí.
And I'm repeating it again today.
Tí Adémọ́lá ò bá ṣọ́ra, á sọ Ọ̀ṣun nù.
If Ademola is not careful, he will lose Osun State.
Wọ́n á gbà lọ́wọ́ ẹ̀.
They will take it from him.
Àwọn tó gbọ́kànlé tó ń relax yẹn,
Those that is depending on and is making him to relax.
Ọlọ́run mandate ẹ̀ o.
God mandate it that he will do it.
Ó máa ṣe o. Ṣùgbọ́n má gbàgbé, warning lélẹ́yìí.
But don't forget, this is warning.
Kó look for loophole.
Let him look for the loopholes.
Àwọn kan ń tàn án.
Some people are deceiving him.
Wọ́n ń tàn án o.
They are deceiving him.
Òtítọ́ ọ̀rọ̀ mo sọ fún yẹn.
And I'm telling you the truth.
Ẹlẹ́ẹ̀kejì, TD Jakes, bàbá Amẹ́ríkà yẹn, mo rí tó pack báàgì ẹ̀.
The second, T.D. Jakes, that father of America. I saw that he packed his bag and he put on white clothes.
Ó dẹ̀ wọ aṣọ funfun. Ìyẹ́ dẹ̀ wà lẹ́yìn ẹ̀.
And there is feathers at his back.
Mo ti kọ́kọ́ sọ ohun tọ́lọ́run fi hàn mí nípa ẹ̀ tẹ́lẹ̀.
I've said about what God revealed to me about him before.
Mo ní kó kíyèsí health kó kíyèsí àlàáfíà.
I said he should be careful of his health. To be careful of his health.
Ìyẹn àwọn èèyàn ò tiẹ̀ bother.
After that, people did not even bother.
Ó sick seriously.
He's sick seriously.
Àtìgbà yẹn, bàbá yẹn ò tí ì dúró lórí ẹsẹ̀
Since that time, that man have not really stand on his feet.
But nísìn, mo rí ìran.
But now, I saw a vision.
Ó wọ aṣọ funfun.
He put on a white garment.
Ó gbé báàgì.
He put a carry bag.
Ìyẹ́ yọ lẹ́yìn ẹ̀.
There is feathers in his bag.
Ó dẹ̀ fò lọ.
And he flew away.
Ó fò lọ.
He flew away.
Ó fò lọ.
He flew away.
Ẹ jẹ́ á kíyèsí.
Let us be careful.
Ẹ jẹ́ á kíyèsí.
Let's be careful.
2026, ó lè jẹ́ ọdún ìdágbére ẹ̀.
2026. It may be his year of saying goodbye.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
I'm telling you.
Kọ́ ohun tí mo sọ Tí máa ní o kọ ọ̀rọ̀ ọ̀lẹ̀.
Write what I said down. If I tell you to put down the words, I'm telling you the truth.
Ọ̀rọ̀ mo sọ fún ẹ. Mo dẹ̀ ń sọ fún ẹ.
And I'm telling you, hear this very well.
Ẹ tún gbọ́ ilé ìdá. Ọlọ́run tún rí àfẹ́ lórí ọ̀rọ̀ election 2027.
Refer me to me over this.